Ooo, ẹ lọ bí Joseph léèrè.
Ask Joseph.
Ó ní rántí mi tó ọba dà fún.
Remember me when you get to the palace.
Genesis ní 40.
Genesis Chapter 40.
Ará Hébérù ni mí.
I'm an Hebrew.
Ajímìtà ni.
I was sold out.
Èmi ò ṣe nǹkan tí mo fi débi.
I didn't do anything. I committed atrocity.
Ẹ rojọ́ mi. Bóyá wọ́n release mi kí n máa bá tèmi lọ.
Maybe they release me for me to leave.
Ṣé ń bá release ẹ̀?
It was Where is he going?
Mo ní lọ. Fọ́mọ̀nà lè mọ́.
Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí o bá dára fún ọ, kí o sì ṣe ìfẹ́ rẹ fún mi.
Tó bá dáa fún ọ. Ṣèfẹ́ fún mi.
Èmi bí ọ.
Mo bí ọ.
Dárúkọ mi fún Fáráò.
Dárúkọ mi fún Fáráò.
Ó mú mi jáde ní ilẹ̀ Nítòótọ́ jíjí la jí mi tà láti ilé àwọn Hébérù àti níhìn yìí pẹ̀lú.
Kó mú mi jáde nínú ẹ̀wọ̀n. Ajímìtà ni. Láti ilé àwọn Hébérù. Èmi ò ṣe nǹkan Mo ń ka bí lóru, mo sì ń sunkún.
Èmi ò ṣe nǹkan kan tí wọ́n fi mú mi sínú túbú yìí. Nígbà tí olórí aláṣẹ ni pé ó túmọ̀ àlá náà.
Olórí aláṣẹ náà tó gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ka bí lóru, omi sì ń dà lójú mi. Ẹkún ni fi ń sọ̀rọ̀ yìí.
He was crying with tears.
Hébérù ni mí. Kò sẹ́ni mọ̀ọ́sẹ́. Wọ́n jí mi gbé ni. Wọ́n wá tà mí. Wọ́n wá parọ́ mọ́ mi. Wọ́n sọ mí sẹ́wọ̀n ẹ̀kọ́ lọ́jọ́.
Life imprisonment.
Ó sì jọ sọ̀rọ̀ mi fọ́ bàbá yà wọ́n fi mí lẹ̀ kí n
Please tell the king about me. Maybe he will graciously release me.
Ọgbàgbé.
Òun náà tó gbàgbé ẹ̀.
Forgotten.
Ṣùgbọ́n olórí agbọ́ tí kò rántí Joseph.
Nígbà òdi igbó òdi Genesis 41.
Yes, verse 1.
Igbó òpin ọdún 2 sànsán.
After 2 years, the Lord arose in heaven.
Olúwa dìde lọ́run fúnra rẹ̀. Ẹ di ọwọ́ yẹn Musa. Ìmàdáyà káfàrú àdàlẹ́ màsà. Akáyà márùá màsálì kìdáyà màkàmà. Ẹ dá orúkọ ẹni tẹ́ ẹ gbẹ́ mọ́.
Mention the person's name.
Olúwa dìde.
Oh Lord, arise.
Nítorí Táyé lolú Òjó. Nínú túbú tó wà. Jáde. Ìgbà tí wọ́n mú Joseph jáde lẹ́wọ̀n.
When they brought that out of prison, an occurrence occurred.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Bá mi kà jáde.
Read it.
Fáráò nígbà náà ni Fáráò ránṣẹ́, ó pe Joseph.
Wọ́n pe Joseph.
Wọ́n sì yára mú un jáde kúrò nínú Ó fá orí rẹ̀.
Wọ́n mú un jáde. Kí ni túmọ̀ orí ẹ̀ tí wọ́n fa? Ègún tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ti fi gún.
The curse placed on him by his brothers was removed.
Pé
A tà ọ́ pé kó o dó ń bára láyé.
That we ever saw you to become a beggar.
Wọ́n bọ̀ kúrò lórí ẹ̀.
It was removed.
Kí lẹ́lẹ́kejì?
Ó pààrọ̀ aṣọ rẹ̀.
Aṣọ tí wọ́n bọ́ lára rẹ̀ ń jò ní.
They clothed it from him.
Wọ́n wọ̀ lọ́kànkan tó tún wọ̀ lọ́kànkan tó tún wọ̀ lọ́kàn, aṣọ mẹ́rin lọ́wọ́. Ó bọ́ gbogbo aṣọ ìkúrò lára rẹ̀.
Ó sì tọ̀ Fáráò wá.
Ó wọ̀ láṣọ tuntun.
Fáráò wí fún Joseph.
Ó di mélòó tán ṣe fún?
Èmi láàlá. Kò sí ẹni tó lè túmọ̀.
Nígbà òru àlá tán, kí ló fún un? Ìwọ ni igbákejì mi.
Bẹ́ẹ̀ni.
Ó di ẹlẹ́kẹta lọ́jọ́ kan ṣoṣo.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
Mo fún ọ ní mọ́tò kejì tí mò ń gùn. Ó di mélòó? Mo fún ọ níyàwó látòní lọ.
Ọgbọ́n ọwọ́ rẹ̀.
Ó di mélòó? Òrùka àjòyè rèé mo fi lé ọ lọ́wọ́. Ó di mẹ́fà. Mo yàn àwọn tí ó máa tẹ̀lé ọ káàkiri kan mú ọ làlújá. Ó di méje. Lẹ́yìn ìgbà tó o jọ lórí ìlú, mo tún fi ọ jẹ olórí ilé mi.
Bẹ́ẹ̀ni.
Ó di mélòó?
Lẹ́yìn rẹ̀, ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ rẹ̀ sókè.
Èmi ni Fáráò. Ìwọ ni Joseph. Kèé ṣe lẹ́yìn mi, lẹ́yìn ìwọ Joseph, kò sí ẹnì kankan lórílẹ̀‐èdè tó gbọ́dọ̀ náwó sókè. Ó di mélòó?
Tàbí ẹsẹ̀.
Nine sir, mẹ́sàn-án.
Ọjọ́ kan ṣoṣo. Ọjọ́ yẹn ni wọ́n pe Pọtifárì tọ́ra àwẹ̀.
Léyà.
Ẹni tẹ́ ẹran lu ẹ̀wọ̀n ti dé, ẹ̀kẹ́rù ẹ̀ máa lọlé.
Time.
Wo ọ̀tá rẹ̀ máa fìtìjú jáde láyé.
Fàyè lẹ̀ láàárọ̀.
Ẹ jọ̀wọ́ yẹ̀wò. Ọjọ́ ti lọ láàárọ̀ yìí o. Máa ṣàkàrú àdáyà màkàbàrú àdá. Ẹ má bínú pọ́jọ́ lọ́wọ́, mo fọlọ́ ń bẹ̀ yìí. Bàbá mi.
My father.
Ẹ bú aṣọ túbú lára rẹ̀. Ẹ wọ̀ ní aṣọ ẹ̀yẹ.
Orúkọ Jésù.
Àyàmàkàbàrú àdá.
Aṣọ àánú.
Ẹ bú aṣọ túbú lára ẹ̀. Ẹ wọ̀ láṣọ ẹ̀yẹ.